Ah, bá
11th.
Now.
11th day, September 2023. Koiki Media. Live at the Upper Area Courts at GRA, Ilorin, Kwara State. Today, 11th September 2023. Today is the next court session, and we are live here before the Muslim fanatics overcrowd, I mean, overtakes us. We are already here. They can't intimidate us this time around because we have already reinforced. And can you see? So, I share. Already the security men have cordoned off the court premises, but we are not going to be to relent. We are still going to storm the court. Free Tani Olohun now. Koiki Media, bringing the world closer to your doorstep. Bá wa máa share, bá wa máa share, bá wa máa share broadcast here. A ṣe ń reinforce ìbọn nìyẹn lónìí. We are not here to cause trouble. We are only here to stand in solidarity. We are only here to stand in solidarity for Tani Olohun as the NLC strike has stalled. NLC strike stalled the proceeding last week, so we could not proceed. We could not proceed with the court last week. So today, being 11th of September, we are here again before the Muslim fanatics overtakes us. So Koiki Media, bringing the world closer to your doorstep. So bá wa máa share. Koiki Media live. Ó ti ń bọ̀.
Ó ti mọ̀.
Bá wa máa share. Kápọ̀ kápọ̀ ká tàbí òní everybody náà ni.
Bring carry am abeg, I wan carry my.
No. Live at GRA Ilorin, Kwara State.
Free Tani Olohun now. Hope you are not mad. Yeah, come here, come here, come here. Hello? Come this side, come this side. Come this side, come this side. No, he's trying to set up something now. He's setting up something. Are we armed? We are not armed. Imagine.
You don't get the sachet. You are moving, you keep moving. You don't get the sachet.
No, I want
We are moving. Koiki Media bringing the world closer to your doorstep. We are not here to cause trouble. So help us share the live broadcast. We are not here to cause trouble. Àwa ibà láti wá fà wàhálà. Koiki Media bringing the world closer to your doorstep. We are live at GRA Ilorin, Kwara State. Bàbá Mashir, free Tani Olohun now. Free Tani Olohun now.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àwọn kan dúró lẹ́yìn.
Ó yá, ó yá, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Yẹ kó kẹ́ bọ̀ lẹ́yìn.
We are live already. According to the magistrate law in Kwara State, according to the magistrate law in Kwara State, you can only detain a suspect for 14 days. This is according to the magistrate law in Kwara State. We are live at GRA Ilorin, Kwara State. So what we add is that according to the magistrate law in Kwara State, you can only detain a suspect for 14 days, maximum of 14 days. And Tani Olohun now has been remanded. You can only remand a suspect for 14 days maximum. But now Tani Olohun has been remanded since 50 days now, over 50 days, I think. So it has already exceeded one month. It has exceeded the 14 days twice, thrice or four times. So the magistrate does not have the jurisdiction to detain further. So that's why we are here for solidarity. Free Tani Olohun now. He has not committed any offense. Koiki Media bringing the world closer to your doorstep. Today, 11th of September 2023, once again, we are live at GRA Ilorin, Kwara State. So, bá a máa share broadcast yìí. Koiki Media, bringing the world closer to your doorstep. What we are witnessing here right now is àwọn Muslim extremists here, wọn ti dé, àwọn alákatakítí ẹ̀ wọn ti dé normal normal, but àwa ti débè. So, but I'm very sure they will be here very soon, but they are not here to cause trouble. They are only here peacefully. As you can see, our armed with anything. Actually, the police have cordoned off the court area, but a ti bá wọn sọ̀rọ̀ ni pé àwa gbà láti wá dá wàhálà lẹ̀ o, a kò wá dúró at solidarity ni, because a rí pé àwọn Muslim yẹn wọ́n try láti relate wa last week torí pé wọ́n pọ̀ jù wá lọ. Ìjọba a máa ṣe ẹ̀rọ káàsì ẹ̀.
So Koiki Media bring you the world closer to your doorstep. Àmọ́ ó sì jìnnà mẹ́. Ayé náà fi wájú rìn díẹ̀. Ó jì mí. Ẹ lè fún fìlà kan náà. Méjì rẹ̀ wọ̀ ẹ fún mẹ́rin.
Ayé wà lọ́wọ́ àwọn ọlọ́pàá tó sọ̀tì pé ìgbà
Kámẹ́rà gan mo dúró pẹ̀ sí mi. Wọ́n máa lọ fọ àwọn olóṣì. Àwọn wèrè. They are not just guided. Ele okay. Nǹkan tá a rí sí ni pé àwọn police yẹn ti condone off entrance kejì tá à ń lọ. So, but the comrades are still proceeding. The comrades are still proceeding despite the fact that wọ́n ti condone off ibi tí à ń lọ already. So we are now at the court premises. We are now live at the court.
Just to this our man. Look at our people there.
We are now at the court premises.
Àbọrú àbọyè o, èèpà òrìṣà o, àfojúmọ́ àfojúmọ́ mà.
Àṣẹ, àṣẹ. Koiki Media bringing the world closer to your doorstep. Woman tí ó fojú gba tear gas níjọ́sí nígbà táwọn ọlọ́pàá yẹn tó release ẹ̀, òun lẹ̀ ń wò yẹn, olórí tẹ̀ ń wò yẹn tí wọ́n fẹ́ wọ glasses yẹn. Àwọn ni wọ́n fojú gba tear gas níjọ́sí.
Olóko.
So bí báyìí gangan ni wọ́n ti attack wa ní last week tí wọ́n ti ń skid. Ìgbà tí gbogbo wọn ń wọ́ lọ lórí títì nígbà tó fi wá bẹ̀rẹ̀ sí skid sí ibi táwa dúró sí, kò sí ìbàlá dúró sí last week tí àwọn ọlọ́pàá yẹn fi tear gas. So we are live here again nígbà gangan níwájú court over there.
Court yẹn lè wà nínú compound yẹn. So we are already at the premises of the courts. The police are here and Koiki Media bringing the world closer to your doorstep. So what we are expecting now starts. Today is 11th of September 2023. Nǹkan tá à ń expect sí ni pé kí court ó kọ̀ọ̀rọ̀ bẹ̀rẹ̀ kí á dẹ̀ ṣe nǹkan tá a máa ṣe wọ́rọ́wọ́. As we all know that the court does not waste time. Court kọ́ máa ṣe nǹkan tó máa ṣe, ó máa yí objections and filings and gbogbo àwọn nǹkan yẹn, and within minutes or maybe 1 hour if the case is a different one or something like that. So we are still going to stay live for now, and if it is necessary for us to end the live, we are going to do that, and we come back on air later. But for now, we are still going to stay live. Koiki Media bringing the world closer to your doorstep. As you can see, we are peaceful, not armed with guns or anything or machetes or anything. So this is why we are bringing it clear. This is why we are what we are bringing it clear to the air for the world to see that stand in solidarity for the Tani Olohun is an oppressed man. Those that are standing in solidarity for the oppressed man are not armed. They are peaceful, only putting on white caps, red caps, and their attire. Koiki Media bringing the world closer to your doorstep. 11th September 2023. Ọ̀kan yẹn wíwá
Ó lọ ní ó ń drag.
iPhone.
Like network video ẹ̀, live video.
iPhone máa ń ṣe ni.
I go just stream for only place.
Ẹ̀yà ara àbójú wa ké o.
So what we are is that people are still coming on the way, and as you can see, this place is clear. The Muslims fanatics are not here right here for now, but I'm very sure they are still coming. But we are not against them. They can also come to come and stand in solidarity for what they filed. But we also have the right to stand in solidarity. Koiki Media bring the world closer to your doorstep. Okay, they are arriving. They are arriving. They are arriving. Small, small, little by little. Àwọn tí ń dé.
Ẹ̀yà ara àbójú wa ké o.
Yes. Koiki Media bring the world closer to your doorstep.
Hello. Àbí àbí sọ́ọ́dún ọjọ́ kọ́ńtọ̀nà àbí.
We are reporting live at the GRA in Ilorin, Kwara State, once again For the next session of Tani Olohun.
Tún mi bẹ̀rẹ̀ báyìí, àti dúró sí dúró. Okay, sir. Alright, sir. Turn the video like this, make you see us. You see the video say na our back.
Ó ń drag àbí?
Say na our back dem see. Dem no see our front. Then dem no see say we dey march, just like we dey waka.
Him don message me say e stop.
So na like this you go turn the video, you go put the video like this, you go turn the video like that. Shey you get?
Ìdá mi tí ọmọ ìyá mi o.
Are you doing Are you doing like this?
Very well. No, good.
Give me your cap.
Why give you my cap? Wetin you go we are put down.
You sit there, you get
You see any Oba wey no get ade for it?
You see, you dey fan na no be Ade na.
Babalawo kadi.
They security our own land.
Nothing even.
That's very good. Very, very good. The Muslim supporters are arriving. But we are monitoring the situation. We are monitoring the situation because they are arriving. The Muslim supporters. You don't have to call them fanatics now until when they start behaving like fanatics, like they did last week. This was where they were gathered last week before they skidded onto our lane. We were in this lane, they were on that lane before they skidded to the other lane before the police came to disperse with tear gas. And one of our women was affected with the tear gas, but we thank God. Okay, you don dey come, don dey come. Don dey come.
2 weeks Barrister Banks wọ́n á sọ pé èèyàn kan lè permit táwọn boys ẹ ti jẹun ṣá.
Our cap ńkọ́?
From that place, that's
But the network no good for there too.
Probably we are still going back there ṣá.
But the network no good for there too.
Ẹ ti that
Na the same thing.
Which one?
And also, we are not going to be biased. What we witness again is that the security are not that much like last week. That is what we also witness. The security are not that much like last week. So, but they are here, they have cordoned off the area. So we're still going to be live for now and monitoring the situation. So, ẹ̀gbọ́n nǹkan tí ìyá wa ń sọ.
Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè lọ́wọ́ mi lótùú, ohun tó gbé mi wá sí ibí yìí lénìí tó sì gbé gbogbo wa wá náà nítorí ọ̀gbẹ́ni wa, arákùnrin wa Talọ́lọ́run. Èní ni ìgbẹ́jọ́ wọn pẹ̀lú àwọn Muslim. Èní ni wọ́n fi ìgbẹ́jọ́ wọn sí. Torí ẹ̀ náà la ṣe dìde tatúyá tatúyá ta ṣe wá síbí báyìí lónìí láti gbọ́ bí àwọn ìjọba wa, àwọn aláṣẹ wa, bọ́n ṣe máa bá wa darí ẹjọ́ yẹn sí, tí a sì nígbàgbọ́ wípé ayọ̀ náà ló máa jáde ńbẹ̀ láṣẹ Èdùmàrè. Mo mọ̀ pé a máa ní àṣeyọrí.
Ẹ ṣeun gan.
Balógun ńkọ́? Balógun ńkọ́? Balógun ńkọ́?
Balógun ti sùn. Àbẹ́yìn ẹ̀yin lè padà yín tàbí lẹ́yìn.
Okay.
Pé kí ní ìwé mi ló kàn.
Bí àwọn aráalé, ẹ bá àwọn aráalé sọ̀rọ̀ ní.
Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Mo ṣe èèpà òrìṣà gbogbo olórìṣà pátápátá. Mo kí gbogbo aráalé tó ń wò mí nílé lóko lájò wípé kú dédé àsìkò yìí o.
Kí lórúkọ yín àti ibo lẹ ti wá?
Orúkọ mi ni Yèyé Olókun Kútẹ́niọlá Ẹgbẹ́diwúrà Ìtànná Ajé, tí mo jẹ́ Olókun priestess. Mo fi ìlú Ìlọrin ṣe ibùgbé.
Ẹ bá wa sọ kí ni ohun tí a wá ṣe lónìí báyìí ní òní yìí.
Ọ̀rọ̀ ọmọ ìyá wa nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tó ń jẹ́ Tani Ọlọ́run, òun náà ni nǹkan tó gbé gbogbo wa wá sí bíbà ní òwúrọ̀ yìí. Àwọn bàbá wa ti sọ̀rọ̀, àwọn ìyá wa ti sọ̀rọ̀. Ohun tó gbé wa wá síbẹ̀ yẹn náà ni àdúrà tèmi ni wípé ká ṣẹ́gun ń bẹ̀, ká ṣẹ́tẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin awo mímọ́ káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ fẹ́ràn irúnmọlẹ̀, tẹ́ fẹ́ràn Olódùmarè, tẹ́ sì gbà fún ṣẹ̀ṣe lótìtọ́ àti lódodo, tẹ́ fi wá sínú ìwúre yín wípé gbogbo ogun tó wà nílẹ̀ ẹ ká rẹ́yìn ogun, ká fi ìdùnnú àti ayọ̀ ká fi gbẹ̀yìn ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ló fà á tí kí nìdí tí ẹjọ́ yóò ṣe tí ó ṣe tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó kọjá tó fi di pé a tún wà níbí ní ọ̀sẹ̀ yìí?
Ìdí tí a fi ní ìdánidúró díẹ̀ ni working strike, ìyanṣẹ́lódì ọjọ́ 2 tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣe, tí wọ́n gbẹ́sẹ̀ lé, òun ni ò jẹ́ ká lè wá sí ilé ẹjọ́ ní ọ̀sẹ̀ tó kọjá tó fi wá sún sí ọjọ́ ti tòní.
Ẹ ṣé gan. So thank you very much. Náà fún àṣẹ lágbára Ọlọ́run.
Àwọn awo rèé
Wọ́n ti gbé microphone wá síwájú.
Ṣé kí ni ẹ̀ ti ṣe padà? Ó ti di padà.
Odidi ọkùnrin àwa wí tẹ̀lé náà tó béèrè pé.
Koiki Media bringing the world closer to your doorstep.
Was unjustly incarcerated all the way from Ibadan to Ilorin, and you've been seeing the kind of power they've been using in detaining him. And so we think enough is enough. It is everyone's right to practice any religion you feel like, and by virtue of blackmailing, which they are capitalizing right now, that's the basis of his detainment. I think in the constitution, we all know blackmail is just like a civil case, but they feel like oppressing the oppressive character in them is showing in the mouth. And that's why people of that love justice, people of freedom, Ìṣẹ̀ṣe people, the lovers of justice across the world are solidly and solidarizing with Tani Olohun. Thank you very much.
You have anything to say? Yeah, the Muslims are arriving. They are already arriving. Our Muslim yet arrive, but they are not being controversial because I think they are respecting the.
The presence of we that we came to stand in solidarity for Tani Olohun. And I think they have been cautious of their misconduct last week, but they are not being controversial right now. And the police are also here. So we thank you very much. Baba Share. Koiki Media, bringing the world closer to your doorstep.
Olódùmarè jẹ́ kí yóò bàjẹ́ látòrí wa, yóò ṣe é ṣe láti Olódùmarè.
Sure. Bá a máa share broadcast here. Bá a máa share broadcast here. In case of anything, it is very necessary to share the broadcast. Ó wà very very necessary to bá a share broadcast here. But we are peaceful here. But bá a share. And Tani Olohun is here. Àwọn prison officials wọ́n ti ń gbé Tani Olohun bọ̀. So Tani Olohun ti ń bọ̀ already. Wọ́n ti ń gbé bọ̀. So prison officials are here already. So I think the court is going to start now or very soon. So they are here, but we want to watch them ibi tí wọ́n máa gbé wọlé tó máa gbé gbà. But wọ́n ti gbé Tani Olohun dé báyìí and they are trying to enter the court. The court. The prison officials are here with Tani Olohun. Tani Olohun is not a prisoner. Tani Olohun is not a prisoner. Sure. Àwọn èèyàn wa náà tí wọ́n arrive bàbá o. Àwọn èèyàn wa sì tún ti arrive sí bẹ́ẹ̀ náà sì ni àwọn náà arrive. We are arriving simultaneously at the court premises, including the Muslims, the Muslim supporters. We are not against them. Preserve it at the back of your mind. Have it at the back of your mind that we are not against them. Koiki Media, bringing the world closer to your doorstep. But it is our right to stand in solidarity for our religion. So you help us to share the broadcast. It is very necessary because we are peaceful here. We are only here in solidarity, and they are also here in solidarity. So it is very important to share the broadcast. The prison officials are here, but I think they have not conveyed Tani Olohun to this area yet. Once again, we are live at GRA Ilorin, Kwara State, at the Upper Area Court. The Upper Area Court at GRA Ilorin, Kwara State, live Koiki Media, 11th of September, 2023.
Interview máa mo fẹ́ gbọ́ ohun ọ̀rọ̀ mọ́ ní kò pẹ́ àbọ̀.
Bàbá bá wa sọ̀rọ̀, ẹ wá àdírẹ́sì wa bàbá. Ẹ wá àdírẹ́sì wa bàbá. Ọba Ìsà, Ọba Ìsà, Ọba Ìsà, Ọba Ìsà. Àwọn gbọ́. Ẹni kọ́ àdírẹ́sì wa fún just 2 minutes.
Mi ò sí nílé o. Alpha, no do again. No do again.
No. But momo, since no be say no kò sí activities to
Yeah, but you just need to stay live so that in case of anything. So far you have power bank. So far you have power bank. You can just stay live in case of anything. This is the point ibi tí wọ́n ti attack journalist Mr. Gentle ní last week náà la wà níbi tí wọ́n ti attack Mr. Gentle, journalist Culture TV tí ó ń ṣe live coverage ní ìta court, tí ó ń ṣe nu court. Ibẹ̀ náà la wà ibi tí àwọn èèyàn yẹn ti attack journalist yẹn ní last week, journalist yẹn Culture TV. So ibẹ̀ la wà. This is just 8:49. This is just 8:49, 8:49 a.m. 8:49 a.m. on the 11th of September 2023. So we are still here. But I think the court will be starting around 10. So I think we are going off now. So we are going offline. This is just 8:50 a.m. So we are coming back online in the next 1 or 2 hours, 1 hour or 2 hours, when the court. Eh? Okay. According to the latest information, Tani Olohun has been conveyed to the courts. As we said the other day, the other time, I mean, sorry, as we said the other time that the prison officials have brought Tani Olohun to the courts. So the information that is getting to us now is that Tani Olohun is now in the court, but they don't want us to see him for now. So I think the court is starting, the court session is starting very soon, but he's already in the courts, Tani Olohun. So we'll be coming back online later. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ dárúkọ yín fún wa, bàbá wa.
Orúkọ mi ni Ọba Àrìsà Adégbẹ́dẹ̀ Manigbajúmọ̀ Fakọ́láwọlé láti Ẹyẹnkọrin ni a ti wá lórí ọ̀rọ̀ èèyàn wa
Ẹyẹnkọrin nílùú Ìlọrin àbí?
Nílùú Ìlọrin, lórí ọ̀rọ̀ Abdulazeez Agboola Talọ́lọ́run, lórí ọ̀rọ̀ rẹ̀ náà la fi wá, torí èèyàn wa ni a sì rọ́gbọ́n dá sí i, torí àlè filẹ̀ àlè fèèyàn wálẹ̀ fún yàjẹ́ àtẹ̀jẹ́ pé àwọn alákatakítí ẹ̀sìn wọ́n fẹ́ fi ọwọ́ ọlá, wọ́n fẹ́ fi gbá wa lójú, táwọn alálẹ̀ àtàwọn irúnmọlẹ̀ tó gbà fún wọn. Àmọ́ lágbára Ọlọ́run, lónìí tá a wá ìgbò ní ìyànjú agbára lọ́wọ́ Elédùmarè.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ yín?
Orúkọ mi ni Adégbẹ́dẹ̀ Fákọ́láwọlé Barisa, ìpínlẹ̀ Èkìtì, láti Ẹ̀yẹnkọrin nípínlẹ̀ Èkìtì.
Ẹ ṣé gan. Thank you. Free Tani Olohun now.
Anyways, I still love, but the information tó wẹ́kú tó ṣẹ̀ dé sí wa lọ́wọ́ sí ni pé Tani Olohun ti dé. Tani Olohun ti wà ní court already. So I think the court will be starting now and it's not going to run for too long. But we are going to stay live for now. Koiki Media bringing the world closer to your doorstep.
It's not come to this court.
Okay, it's not.
We are barricaded. Another one even there. But there, even there spot.
I think they can't intimidate us today because àti already go live kó tó di pé wọ́n sọ pé ká má lọ live bíi ti last week.
One year there. No business for this side. So they don't contest. What they produce there.
But in case if they want to misconduct now, ah, wọ́n dẹ̀ máa rí wọn UK. Wọ́n dẹ̀ máa ṣe bí animal ní UK. Koiki Media bring the world closer to your doorstep.
Yeah, mo wà pẹ̀lú ìsà, ẹ káàárọ̀ sà. Hello, ẹ káàárọ̀ sà. Ṣé ẹ gbọ́ mi? Ẹ́?
Intimidation is the minute o.
What do you say?
Bí bá ní kó ṣe rí.
Okay.
Àsìkò àdó tí àṣà ò.
Yeah.
Their pressman is also here. The Muslim supporters pressman is also here, and he has already set the camera, trying to capture us. I think monitoring what we are also here to do, like we are also doing, we are also monitoring what They are going to do.
Ma show you the corner where they beat Buhari for here. Na that corner na here beat Buhari.
They are recording us. We are also going to record them.
Na so e dey be now.
They are trying to monitor our misconduct. We too, we are also trying to monitor their. But what we witnessed today is they are not controversial today, because I think they are not that much like last week. Even the securities are not that much like last week. But we are only here for solidarity, and we are already reinforced today being the 11th day of September 2023. Koiki Media bringing the world closer to your doorstep. Their pressman is also available. He has already set his camera and is watching us. And we are here peaceful. As you all can see, we are here, we are peaceful. Koiki Media bringing the world closer to your doorstep.
Tí ẹni tó máa ṣẹlẹ̀ ló máa give report fáwọn pé àwọn ẹni báyìí ló kọ́kọ́ attack àwọn báyìí.
Bí a kọ́ pé wọ́n ìsàlẹ̀ ló lọ dúró sí.
No, kò sí ọ̀wọ́, kò sí ọ̀wọ́.
Cultural.
Àwọn security àgbà yẹn.
Okay.
Náà padà òkú ìlú akọ́jọ́
Àwọn ló ń bọ̀ ẹ̀, àwọn ló ń bọ̀ wájú náà. Àwọn security ló ń bọ̀ wájú ẹ̀. Ṣé o ti rí plug? Ṣé o ti rí plug?
No, àpọ̀ náà last week náà, aláwọ̀ àdúró papọ̀. Àdúró papọ̀ last week. Ẹ wíwà.
Koiki Media bringing the world closer to your doorstep. We are not here for rivalry. Actually, we are not here for rivalry.
Ẹ̀gbọ́n lè wọ́n ilé jù.
Wọ́n gbàdúrà.
Mo kí ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń join wa lẹ́ẹ̀kan sí i ní Nàìjíríà rẹ̀ la wà nílùú Ìlọrin. Mo kí ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń join wa, ẹ̀kọ́ àárọ̀, ẹ̀kọ́ ọ̀sán, ẹ̀kọ́ alẹ́ níbikíbi tí a bá ti ń gbọ́ wa. Yeah, a wà ní GRA ní kóòtù upper area court ní Ìlọrin náà la ṣe wà tí a monitor situation. Koiki Media bring the world closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023.
Alákatakítí. Àbẹ̀ fọ́ tó bí kámẹ́rà rẹ̀ fà á journalist rẹ̀ àbẹ̀ fọ́ tó bí kámẹ́rà rẹ̀ fà.
Má bínú sí wa tẹ́ bá rí activities for now, but a kò ní láti wà online in case of anything, and we are being conscious jẹ́ la ṣe wà ní apá kan, àwọn náà dẹ̀ wà ní apá kan. Koiki Media bringing the world closer to your doorstep. Once again, live at GRA, Ilorin, Kwara State, at the Upper Area Courts.
Taxi náà ni charger Samsung lẹ́nu mi ò fẹ́ mi ò lè lábàá yẹn rí. Ẹ̀ tó ń lọ létí lójú.
So, thank you for watching for now. We'll be coming live later. Koiki Media, bringing the world closer to your doorstep. Free Tani Olohun now. We are coming back live later. Thank you very much. Koiki Media, 11th of September 2023.
Wá lọ ṣàgbákò prayer kìíní kan kan láàárọ̀ yìí. Àwọn Muslim student Nigeria of Nigeria wọ́n ṣe lórí Twitter níbẹ̀, wọ́n ṣe space prayer.
Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ láti bí àná àbárò ní ẹsẹ̀ bẹ̀rẹ̀.